Ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. A kí gbogbo ọmọ Yorùbá pátá nílé lóko lájò. Ní báyìí, the official inauguration, launching and presentation of Yoruba Nation diplomatic passport is about to be done and approved and being presented for all the Yoruba sons and daughters all over the world through our Yoruba self-determination movement indefatigable father and leader in the person of Prof. Emeritus Prof. Adebanji Stephen Adebanji Akintoye. A fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ àwọn bàbá wa. We welcome all of you. Please begin to share this to all over the world. God bless you as you join us. Please begin to share it and share it. Now, God bless you as you listen.
A kí wa ní ilé àti lóko, ní ibikíbi tí gbogbo ọmọ Yorùbá bá wà káàkiri gbogbo àgbáyé. This is Yorùbá Consular Office láti Benin Republic. Inú wa dùn láti wà pẹ̀lú àwọn bàbá wa, Professor Emeritus Stephen Adebanji Akintoye, ní èní fún official inauguration and pronouncement and presentation of our diplomatic passport. Now, Yoruba Nation diplomatic passport, or more accurately, Yoruba Nation Liaison Passport. Gbogbo wa la mọ̀ tó ń pè ní liaison office. So àwọn bàbá ti ń ṣe àwọn iṣẹ́ tipẹ́tipẹ́ káàkiri àwọn orílẹ̀-èdè, rán àwọn èèyàn tí kí wọ́n bá àwọn orílẹ̀-èdè sọ̀rọ̀ nípa Yorùbá, tí àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan ti gbà wá, tí a ti ní ọ́fíìsì sí ọ̀dọ̀ wọn tí wọ́n ti ń bá wa ṣe. So nísìnyí tí ó di wípé orílẹ̀-èdè Nàìjíríà mẹ́hẹ̀ káàkiri, àwọn àjọ tí ó ń ṣe, àwọn àjọ àgbáyé tí ó ń ṣe alábòójútó ètò òmìnira Yorùbá tí a mọ̀ sí UNPO, wọ́n jẹ́ alámọ̀ràn àti aláṣepé, facilitators, tí wọ́n bá níyànjú láti gbé ìgbésẹ̀ yìí láti ní diplomatic passport wa, nítorí a ní ẹ̀tọ́ sí identity internationally because we are recognized as a member of representative body in the international organization, àjọ àgbáyé. So diplomatic passport, ó jẹ́ èyí tí a lè lò. Passport mẹ́ta ló wà. A ní national passport, ìyẹn fún orílẹ̀-èdè tó ti dá dúró. Àwọn orílẹ̀-èdè tó ti dá dúró mìíràn, wọ́n tún máa ní official passport fún àwọn bí olórí wọn, àwọn òṣìṣẹ́ ológun, àwọn ńláńlá wọn. So wọ́n lè lọ sí ìlú tó bá fẹ́ lọ láì lo visa and co. So, but diplomatic passport tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹta, ó wà fún àwọn àjọ àgbáyé tàbí àwọn ọmọ ẹgbẹ́ wọn. So Yorùbá Nation jẹ́ ọmọ ẹgbẹ́ ìkan lára àjọ àgbáyé kan tí wọ́n ti fi òǹtẹ̀ tẹ̀, tí wọ́n dẹ̀ dá mọ̀. Èyí fún wa ní àǹfààní láti ní identity wa ní àjọ àgbáyé, and diplomatic passport ni a lè lò tí ó fún wa ní ọ̀wọ̀. It's called immunity. Ó fún wa ní ọ̀wọ̀ láti lò. So tí o bá gbìyànjú tàbí tí o bá pinnu, that self determination, láti má lo passport Nàìjíríà, tí o bá ní ìdojúkọ nítorí pé ò ń lo identity Nàìjíríà níbi tó wà, tó jọ́mọ Yorùbá, wà á ní ọ̀wọ̀ àti immunity on a diplomatic ground. Tí o bá ní passport, diplomatic passport ti Yorùbá, wọ́n á fi ọ̀wọ̀ wọ̀ ẹ́, ọ̀wọ̀ wọ̀ ẹ́. So it is a travel document issued by Yoruba Self-Determination For officials and also to certain members for private travel and also for official travel. So it is not a standard national passport and does not replace one. So it's not the passport for a country. So it is an international body passport. So that's what they call diplomatic passport. Yeah. So the YNLP, which is our diplomatic passport, Yoruba Nation Laissez-Passer, as some may call it, facilitates international travel for Yoruba Nation Self-Determination personnel, granting certain privileges and immunity. Òun ni mo sọ pé wọ́n á fi ọ̀wọ̀ wọ̀ yín. Nígbà táwọn òun làwa lò wọ Benin, wọ́n fi ọ̀wọ̀ wọ̀ wá. In fact, a ya fọ́tò pẹ̀lú wọn, stamp ẹ̀. Wọ́n tún sọ wípé this is authentic. Alright. It is available to Yoruba individuals who are of diplomatic status. Ọ̀pọ̀lọpọ̀ àwa tá à ń ṣe Yorùbá Nation and those recognized that believe in Yoruba self-determination by their groups and their members. So it's not just for Jack and Harry. There are steps that you need to take. Then, what are the key features of YNLP? First, the passport standard. Is a travel document issued by Yoruba Nation Self-Determination Movement, not a national passport from a specific country. So know that. Two, type. There is only one type for us. It's navy blue cover with glossy diamond mixed purple crystal. You can see it. It's peculiar to us. The mix of the color and the package is peculiar to us. All right. And already it also have a verification portal. So it's verifiable. Already shared with the verification agencies. And as it is vivid also in the document itself. It's vivid also in itself. So the scanning, you have the scanner, this thing there, the scan code is there and the link is there. So they will scan and verify it. All right. All right. Then eligibility. YNLP is issued to Yoruba Nation Self-Determination officials and certain members for international civil service and private travel. Bí a bàbá fẹ́ràn àwọn èèyàn níṣẹ́, òun náà máa lò South Africa. Wọ́n bá ti rí ẹsẹ̀kẹsẹ̀ náà máa gbà wá wọlé. Kò ń sọ̀rọ̀ lọ mú visa wá because there are see, many like that. All right. Five, facilitate travel. Now, it allow for visa free in some African countries, especially West Africa. It's allowed visa free. Also in European countries, because we have document approved from European once in Europe, all Europe, we have approval from them. Yeah, we will see those approvals in the diplomatic passports too. So kì í ṣọ̀rọ̀ pé document kan wọ́n wá tọ́jú ẹ̀. No, it's all there open. France, mo mọ̀ pé bàbá sọ̀rọ̀ lórí ẹ̀. Driver bàbá gangan ló lọ, ó land sí ọ́fíìsì gómìnà ní Benin bí driver bàbá gangan ló bàbá rán tó lọ bá mú wa. So kì í ṣe àwọn kan tí wọ́n láwọn ti gbàlú, wọ́n láwọn ní document táwọn èèyàn ń béèrè tí wọ́n lè gbé síta. It is for everybody to see and it's legal. Now, it also depends on the location where you get your statutory declaration affidavit, because you have to have an affidavit to use with you. Àwọn nǹkan tẹ́ máa kọ sí affidavit yẹn tí amòfin máa bá yín fóun tẹ̀tẹ̀ wo, tẹ́ bá ti ń fẹ́ gbà, wọ́n máa guide yín. So you can have a free pass. Then, moreover, it can also be used with visa.
If any country insists pé o máa fún visa, it has a visa package tí wọ́n máa tẹ visa mọ́. So if and when required, so it in order for free pass and also for official Yoruba Nation diplomatic business to go. Now, number five, diplomatic immunity. Holder may be entitled to diplomatic immunity in certain cases, depending on the travel assignment and purpose. So wọ́n máa fọwọ́ wọ̀ yín tó bá rí lọ́wọ́ yín, depending bóyá bàbá ló rán ẹni tó mú dání níṣẹ́ or ó ní fúnra rẹ̀, òun lò lọ fúnra rẹ̀, ó máa show level wọ́n ṣe máa fi ọ̀wọ̀ wọ̀ yín, but they recognize it and they will allow you to pass. Irú ìgbà tá à ń bọ̀ ní Benin, there is already diplomatic arrangement. Wọ́n ti mọ̀ wá, wọn ò tiẹ̀ verify ẹ̀. They welcome us like king. Only this is authentic, wọ́n stamp it. They didn't even verify it. They allow us to pass. So it depends and all right. So also depend on the partnership with the country in question. Now, number six, reciprocal treatment. Diplomatic privileges and immunity are generally understood to be reciprocal and mutually beneficial. So we have much diplomatic agreement in West Africa, Southern Africa, Europe, but not much in the Asian country. But we will be working on that. So tó bá jẹ́ pé ìwọ ní lọ́wọ́, o wá ń lọ sí Asian country. Number one, there are more than eight countries that authority has stamped that wọ́n welcome pé ọmọ Yorùbá táwọn ẹ láṣẹ láti wá sílùú wọn tí ó wà táṣẹ wọn wà lórí kìíní yìí. And out of the eight, you have all the five countries that are member of United Nations Security Council: US, UK, France, Russia and China, and their document is there, you see them stamped. So tí o bá wá lọ sí irú ìlú tí àti ẹ̀ ní diplomatic ní pẹ̀lú wọn in the Asian side, tí pẹ̀lú affidavit lọ kínní ẹ̀, tí wọn ò bá welcome ẹ̀, tí wọn ò allow ẹ̀, mọ̀ wípé irú bẹ̀yẹn ò ṣe é gbé fún ẹ fọ́mọ Yorùbá. It's not that the document is not legal or authentic. Ara àwọn ìlú tó lé Nàìjíríà document, wọ́n lé passport Nàìjíríà dànù nítorí wọn ò fẹ́ Nàìjíríà ni. So it's not that your document is not authentic, it's because that country did not want you. Ọ̀tá Yorùbá ni wọ́n jẹ́. It's not good for you to stay there, because if a country, if at all we don't have a diplomatic arrangement with any of those countries, but seize those five members of the United Nations Security Council automatically should welcome you. And apart from that, the affidavit you are to use with it, the sworn statutory declaration affidavit you are to use with it alone allow them to obey the international law, to allow you not to talk of the diplomatic passport, and it's verifiable. So if there is any that reject it, it's not their terrorist states. There is not. So that is one. Then we don't need to talk more on that. You don't need to flag it off around within Nigeria. It's not that it's not legal. It's legal. But ó yẹ kẹ́ mọ̀ pé Nàìjíríà máa jowú nǹkan ẹgbẹ́ dání. So use it when you are outside of Nigeria. That's all. But if any kì í ṣe ẹrù nǹkan òfin tí kò gbọdọ̀ tọ́rọ́ amòfin àbí ọlọ́pàá bá rí lọ́wọ́ ẹ̀ tán rí document ẹ̀, they can arrest you for his legal document, and the affidavit you collect sef is legal from the court. So it's not, but you fẹ́ fi Nàìjíríà lẹ̀, o fẹ́ gbé lọ gbogbo aeroplane, wá lọ sí Nàìjíríà airport, wá mú dání, wọn ò ní mú ẹ. Wọ́n kàn máa rí, wọ́n á jowú pé, "Ah, ọmọ Nàìjíríà ni ẹ wá ń lo ilé, ò ṣe lo ti Nàìjíríà." Wọ́n lè lé ẹ padà.
Wọ́n lè lé ẹ padà. So without causing unnecessary inch, just save yourself from that. Once you are out of Nigeria, use it. Already, Yoruba is already recognized all around the world, and will keep more work on the diplomatic work as Baba is sending us. Once we get feedback on some country on issue, so Baba will be able to build up diplomatic move to go to those countries and parí iṣẹ́ níbẹ̀. So those are the moves, but ilẹ̀ wa ló kù tá a máa gbà, kì í ṣe báyìí ò mọ̀ wá. So Yorùbá is already recognized and we have our identity. So àti gba ilẹ̀ wa òun ló kù. So you are already recognized. Now, finally, applying for YNLP, bó ṣe lè gbà á. Simply, the application process typically involve obtaining form and submitting the form to the closest consular director to your location in your country. A máa ṣàlàyé àwọn consular ibi tán wà later. Ẹ máa máa gbọ́. You call YSDM office, àwọn YSDM máa direct yín sí àwọn nọ́mbà àwọn consular wa. Submit along with your FSSC, Financial and Social Security Certificate. That's our internal verification identity láti dá ìmọ̀ pé ọmọ Yorùbá ni ẹ́ láti ní. So you submit along with it. Submit along with your statutory declaration affidavit for your indigenous Yorùbá self-determination membership. So ó máa wà mẹ́ẹ̀ pé o declare fọmọ Yorùbá ni ẹ́, o declare ọmọ báyìí báyìí ni ẹ́, o fẹ́ ìrànlọ́wọ́ àjọ àgbáyé láti jẹ́ kó kọjá gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, wọ́n á dẹ̀ fún tẹ̀sẹ̀. That's when you declare it. So payment process of the document: you pay in Yorùbá Nation Ruba currency. Owó orílẹ̀-èdè Yorùbá ló máa fi ra document Yorùbá. So that's it. Your passport photo that you will submit should be white background. You must indemnify the second page of the form who stated that you should be ready to defend Yoruba land until the last drop of your blood. You must indemnify that pledge and agreement with one onídùúró ref that will sign with you. So that's it. Now, the processing and the logistics back to you takes within 2 months. You get your diplomatic passport. So any other thing, you'll be getting that through our media that will be getting. So we have liaison offices in different countries, but I will just mention these eight. These eight are the ones that are already effective, not effective, that are already official. Official. There are others that are still in the making. It's not that they are not in existence and they are working, but not yet approved. They are in the making. So these eight are effective, approved, and official. Number one, United Kingdom. So in United Kingdom, you have in Wales, you have in the Central London, you have in Manchester. So àwọn nọ́mbà wọn wà bí wọ́n máa máa pè fún yín lórí media. Number two, United States. We have one only in Texas for now. So we are working on that. Number three, South Africa. We have two in South Africa. Then number four, Benin Republic, where I am with Baba broadcasting live with you. Number five, you have Gambia. You have Gambia. Number six, you have European Union countries. You have a management for European Union countries. You have Yoruba land. Yoruba land. And we have Mauritania. Number eight, Mauritania. So, but there are many others, but working to, but not yet approved. So all these will be communicated on the media for clarifications. It's clear enough, but for contact, so that you can get your laissez passer as accordingly. Thank you very much. I will be handing over back to our father for proper discussion.
Thank you, thank you, thank you, Bishop.
Yes, sir.
Thank you, mo dúpẹ́.
Yes, sir.
Mo dúpẹ́ gan-an. The whole of the Yoruba nation is thanking all of you who have been involved in setting this up. It has been a big and expensive venture. And I'm very happy that whenever I've asked you to go to any country, you have gone willingly. Because first we have to make an arrangement with the people there before we send somebody. So it's a good thing that at last we do have everything now. Kò sí nǹkan tó kù mọ́.
Yes, sir.
The passport is here. Any Yoruba person tó bá believe pé òun need ẹ̀, ó lè apply for it. And you cannot be denied if you are a Yoruba person.
Yes, sir. Yes.
Because there are ways in which we have established. We are setting up a great country here for the Yoruba people. There are ways in which we, Yoruba nation, cannot verify that somebody is Yoruba or not Yoruba. If you apply for this visa and we run your
FSSC, Social Security.
Yeah, through the proper something, it will tell us whether you are Yoruba or Whether you are not Yoruba.
Or not.
That's an advanced kind of thing. It's even superior to many of the clarification or verification processes in many of the leading countries of the world. It's different. And secondly, I need to let you know that we have contact with many countries around the world. And there is not one single country tó sì sọ fún wa wípé there is tó sì sọ fún wa wípé rárá rárá àwọn ò uh-uh, we have never met any such country. So ńgbà tẹ́ bá ń béèrè lọ́wọ́ mi nípàdé pé bàbá, àwọn wo ni country tó support wa, àwọn tó ń ṣe, mi ò gbúdọ̀ máa kà kí máa dárúkọ wọn because that is not acceptable in diplomatic practice.
Practice.
Kí wọ́n máa dárúkọ wọn pé àwọn báyìí support wa, àwọn báyìí. But nǹkan tó ṣẹlẹ̀ ni wípé kò tí ì sí country kan láyé yìí tá a ṣe approach tó sọ pé rárá rárá. The Yorùbá nation has a reputation. We have a reputation in the world. People know that we are civilized people, an educated people, the most educated people on the African continent, and that we are very serious with education and so on, and that we are reliable also. We are reliable also. That we are not brigands and thieves and so on. That Yoruba people, when we go in even ordinary transactions in foreign countries, when a Yoruba boy or girl goes to rent a house, tá bá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ẹ, what ethnic group do you belong to in Nigeria, tó ní Yorùbá, o ti rí lè yẹn Orílẹ̀ yẹn gbé nìyẹn.
Gbé.
That's our reputation.
Sorry.
Yeah. So here we are. We have this document now. It's available. Ẹnikẹ́ni tó bá fẹ́ later, wọ́n circulate information through the regular information systems. How you can apply and who you apply to and so on and so forth. Otherwise, we are ready. May I just make the bigger statement that this is not just a question of passport alone. We are ready with a whole lot of other things. The Yoruba nation is ready with a whole lot of other things, which shows that we are ready. Our country is ready to move forward. Lágbára Ọlọ́run. And as Bishop Adesina said, the only thing tá a ti gbà nílẹ̀ wa, a dẹ̀ máa gbà.
Àmín.
A dẹ̀ máa gbà. Àwọn ọ̀dà kì í ṣe oníjàgídíjàgan oní à ń lọ kó ẹ̀wọ̀n kan wá kan ìlú lọ máa kó ìbọn dání.
Ìjọba bá máa gba ilẹ̀ wa. It will be a peaceful, civilized process, and the world will welcome us. The world is already welcoming us out there. Dọ́tà bá máa ṣe tá a bá jáde, the welcome will be enormous. So bó ṣe jẹ́ nìyẹn. Congratulations.
Thank you.
I congratulate the whole of the Yoruba nation today for this achievement. And I congratulate you, Bishop Adesina, and all the young men and women who have worked with you to make sure that we have this passport. There are other things that are coming that we will be announcing, but ká ṣì máa mú ní kọ̀ọ̀kan.
Come.
Ká máa mú ní kọ̀ọ̀kan. Bàbá, kí la wá ń ṣe, kí la ń ṣe, nǹkan tá à ń ṣe nìwọ̀nyí o. It's a lot of work and it's a lot of expense. It's a lot of traveling and so on, but we bọ́n ṣe ń ṣe ní tó máa fi dáa nígbà tó bá yá. Tá a bá ṣe gbùrùgbùrùgbùrù, tá a lọ pariwo lẹ́lẹ́ ní Ìbàdàn, ká gbé Síta, ká máa pariwo pé a ti gba country wá, jíjẹ́ kínní kan.
Archive.
It doesn't amount to anything.
Anything.
All you are doing is creating trouble. You are creating conflict with the government of Nigeria. And we have no business if we come conflict with the government of Nigeria. We want to take our country peacefully. It is our legal right. It's our legal right. A whole lot of international laws and conventions assert that every nation in the world has a right to self-determination. And that by virtue of that right, you can decide that whenever you want what your status in the world will be. Àwọn Yorùbá ti decide bá a ti sọ fún gbogbo ayé pé our status ṣé àwa fẹ́ kí country wa jẹ́ as a country. We are no longer part of Nigeria. We don't want to be part of Nigeria. We have decided that our status will be one of the states as one of the states that will soon be member of the United Nations Organization. The laws of the International Committee allow it. Even the laws of Nigeria, I can also put international laws of Nigeria also. Why? Because gbogbo laws tán ṣe ní United Nations, the African Union, and Nigeria is a signatory to them. And in every case, the Nigerian government will take it from abroad after signing it and bring it to the National Assembly. National Assembly approves it, ìyẹn náà sọ pé domesticate the law.
The law.
Domesticate the law, make it your property.
Property.
So it's also Nigeria's property. Ìdí ẹ̀ nìyẹn ńgbà tí àwọn tó lọ attack ilé Sunday Ìgbòho lóru, tí wọ́n sọ pé ẹ tí wọ́n dúró níwájú adájọ́ ní court n'Ìbàdàn, tí wọ́n sọ pé ẹ reason táwọn fi lọ ṣe ni pé Sunday Ìgbòho fẹ́ ó ń fẹ́ self determination fún Yorùbá nation ẹ̀, ó fẹ́ separate Yorùbá nation out of Nigeria. Adájọ́ dá wọn lóhùn wípé but pé àwọn wá self determination fún nation out of Nigeria, it's not a criminal offence under the laws of Nigeria. It's not. You cannot persecute anybody but because of it. Òun mo ṣe ń sọ lálẹ́ ìjẹta ní program kan pé ọlọ́pàá kankan máa mess around. Gbogbo eré tá a ti ṣe tẹ́lẹ̀ àti ṣe iṣẹ́ wa ní pẹ̀lẹ́ Ẹ ní pẹ̀lẹ́ kùtù.
Kẹ́lẹ́.
Tó bá dójú ẹ̀, tó bá di wípé ẹnìkan wá lọ kó àwọn kan jọ, wọ́n ní wọ́n jẹ́ ọlọ́pàá àbí wọ́n jẹ́ sójà àbí wọ́n jẹ́ pé kán lọ máa mú àwọn ọmọ wa torí pé wọ́n ń pariwo Yorùbá nation now, àbí wọ́n gbé flag Yorùbá dání, àbí wọ́n wọ T-shirt Yorùbá, àbí wọ́n ṣèyàn kan bá, we will take the person to the most important criminal court in the world. Even if your position is that of a small, small police officer in the Nigerian police force, yeah, we will take you to the highest court because we want to show that when you get into big trouble, àwọn yòókù á mọ̀ pé ká ṣọ́ra o, àwọn ará bí o ṣe kọlù.
Àwọn ṣe kọlù.
Àwọn ará bí o ṣe kọlù. We want our country peacefully, and by the grace of God we shall soon get it peacefully. Àwa ọmọ kankan pa Nàìjíríà mọ́, wọ́n ń ṣe politics o, wọ́n ń ṣe party o, Wọ́n ṣe APC o, wọ́n ṣe PDP o, wọ́n ṣe Labour, ìyẹn ò kàn wá mọ́. It has nothing to do with us. They are creating an alliance, coalition. Wọ́n pè lórúkọ kan. Àwọn kan ní cult ní, kì í ṣe coalition. Ẹ̀ bá jẹ́ cult o, ẹ̀ bá má jẹ́ cult o, has nothing to do with It has nothing to do with us.
With us.
We have psychologically and spiritually left Nigeria. Àwọn nǹkan tó kù ká ṣe tá a máa lè walk away peacefully ni wọ́n tá à ń ṣe wọ̀nyí. These are, yeah, this is it. This is it. Jẹ́ kí n mú wo eléyìí kúrò nínú ẹ̀.
Ṣe kí bàbá wa ò ṣeré.
This is it.
God bless you, Banisha. Wow.
This is it.
Wow.
Yeah.
Those who are looking, this is Benin stamp for Agbola when he enter.
Aha. Ẹ ńgbà tí ẹ Pásítọ̀ Agboola wọlé lánàá àbí ìjẹta.
Tá wọlé.
Stamp Stamp gọ́ọ̀mẹ̀ntì lókè.
Stamp Benin. Pass. Pass.
Ṣe ti gbé kò ṣe ṣeré ṣeré.
Pass.
Mi kò fẹ́ gbé súnmọ́ nítorí social media ọ̀la kíkọ́ bẹ́ẹ̀. Ẹ ti rí bẹ́ẹ̀.
That's it.
Very good.
So bó ṣe jẹ́ nìyẹn, we are going little by little. We are going steadily. A ò tí encounter any obstacle anywhere in the world. Àwa Yorùbá, we have never encountered any obstacle anywhere in the world. Wọ́n ní United Kingdom, wọ́n pariwo lánàá pé United Kingdom suspend the visa for Nigeria.
For Nigeria. Yeah.
Bẹ́ẹ̀ni.
United States, the same thing.
Canada.
UK.
Àwọn ò tẹ̀ tí gbọ́ ti Canada.
Ah, Canada.
UAR, United Arab
South Africa.
UAE.
United Arab Emirates, that is Dubai.
Dubai.
Tí gbogbo yín máa ń sá lọ, wọ́n ní ẹ̀ tí ẹ̀ lè dúró ń bẹ̀ mọ́.
Kẹ́ẹ̀lì gbàgbẹ́ kọjá.
Kọjá mọ́.
Ẹ̀ tí ẹ̀ lè. Eléyìí tẹ́ ẹ fẹ́ lọ sí Europe, tẹ́ ẹ kọ́kọ́ lọ sí Dubai lọ ló bí ijọ́ 3, 4, 5 yẹn, wọ́n ní ìyẹn ò sí mọ́, wọ́n ti cancel ẹ̀.
Wọ́n ti ń gbé yín fò lọ, máa gbé yín lọ.
Fẹ́ rí yín rárá.
So being a Nigerian is becoming a major liability in the world, major obstacle in the world. Tàwa Yorùbá ò rí bẹ́ẹ̀. Tàwa Yorùbá ò lè rí bẹ́ẹ̀ láéláé because we will be a well organized, well managed, well governed country that competes with the best in the world for progress and prosperity. That's all. So congratulations to you.
Congratulations.
Thank you.
Thank you, sir.
Thank you to all of you who did this work. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, gbogbo Yorùbá dúpẹ́ lọ́wọ́ yín o.
Yes.
Ẹ kú iṣẹ́ náà o. God bless you. Right.
Àwọn bíi mẹ́ta wọ́n fẹ́ béèrè ìbéèrè.
Àwọn tó ń wò yìí sà, wọ́n béèrè àwọn ìbéèrè kan sà. Aláàkọ́ ló béèrè yẹn. Aláàkọ́ ló béèrè yẹn ni wípé wọ́n ní kí lẹ lè sọ sí nǹkan tí Donald Trump sọ lánàá pé wọ́n fẹ́ kó gbogbo ẹlẹ́wọ̀n tó wà l'Amẹ́ríkà, nǹkan fẹ́ kó wọn wá sí Prison kìíní Nàìjíríà.
Nàìjíríà.
Nigeria.
Ìyẹn alákọ̀ọ́kọ́ sà. Ẹlẹ́kejì.
Reputation Nigeria in the world nìyẹn.
Nàìjíríà wá lóhùn òun ò fẹ́, òun ò fẹ́.
Oh my God.
Nàìjíríà, ibi tá a wà tí Nàìjíríà wà in the world nìyẹn. Yeah.
Criminal ni wá Nàìjíríà.
Yes. Ah.
Ẹlẹ́kejì sà, àwọn kan tún sọ̀kọ̀ kan, wọ́n ní inú àwọn dùn, ayọ̀ àwọn kún pẹ̀lú nǹkan táwọn rí. Wọ́n náà fẹ́ wá béèrè pé ṣé bá ṣe ń ṣe kínní ìbọ̀ tẹ́lẹ̀ táriwo lọ lọ́tún táwọn that we have a lot of wrong people in our midst, wọ́n ní kẹ́ compare sí, ṣé èsì ìpè yín ju àtẹ̀yìnwá lọ sà? Ìsìtẹ̀ wá ṣe in silent, ṣó pè yín jùgbà tí
This is the way decent people carry out this struggle.
Fantastic.
This is the way civilized people carry out this struggle. Kì í ṣọ̀rọ̀ ariwo, kì í ṣọ̀rọ̀ pé mo mọ̀ pé iṣẹ́ mo mọ Hausa bú, mo mọ Fúlàní bú, mo mọ that's nothing to do. Ẹ rí nínú ìwé tá a kọ ńgbà tá a bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ wà ń bẹ́ẹ̀ pé we are not going to be fighting anybody or abusing anybody or insulting anybody. No. The only reason we are fighting the Fulani in the bush kankan ni pé wọ́n wá, wọ́n yọ wá lẹ́nu. Otherwise, a ní problem pẹ̀lú Fulani.
Okay, sir.
That's it. Tó bá jẹ́ pé wọ́n kàn wá, wọ́n wá da màlúù wọn bá ṣe ń dà láéláé, tí màlúù bá fẹ́ wọkọ̀ olóko kan lè kúrò ńbẹ̀, kan má jẹ́ kó wọ̀. Tó bá jẹ́ pé bá ṣe ń ṣe nìyẹn, no Yorùbá man will be fighting the Fulani.
Okay, sir.
That's all.
Nǹkan tí wọ́n tún wá bí, ẹ má bínú pé ìbéèrè wa pọ̀ sir. Wọ́n ní, ah, báwo lọkàn yín ṣe balẹ̀ tó yìí pé ṣé ẹ ti mọ̀ pé kíní máa bọ́ sí i, pé because you are just too comfortable with fighting for it, fighting for this freedom.
Wẹ́, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Pẹ̀lú ọlọ́run, ẹ ti gbọ́ ìyára rí.
Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. But God has raised some Yoruba people to the level that they can talk in the world. And that's what we are putting now in the service of our own nation. That's all. And people like me are many among us Yoruba. Oh yeah. We are many. Kì í ṣe gbogbo wọn ló lè jáde. Kì í ṣe gbogbo wọn lè pè pàdé kẹ́ni kan lọ pè wá tó máa dá yín lóhùn. But there are many Yoruba people, decent, highly educated people who are fighting for the Yoruba nation underneath. Yeah. Bó ṣe jẹ́ nìyẹn.
That you don't even hear their name.
Ọ̀pọ̀lọpọ̀ tó wà ní I understand. I understand. The reason is that Nigeria built a particular kind of culture. Nigeria built a particular, nígbà tó owó epo bẹ̀ sí wá ní 1970s. Nǹkan tó yẹ kí Nàìjíríà ṣe ni pé kí àwọn leaders wá ṣe ni pé kan decide, kan take a decision, serious decision. But this money that is flowing in now from this oil will be used to develop Nigeria, to improve the quality of the lives of Nigeria. So kí ni àwọn project tá a máa ṣe to achieve that purpose? Free education,
Healthcare, transportation,
high quality healthcare, high quality highways, and so on and so forth.
Infrastructure.
Nǹkan tá a fẹ́ fowó náà ní Dubai, just to give you an example of what I'm talking about. Ní Dubai, nígbà tí wọ́n bẹ̀ sí répo náà bíi tiwa ní 1970, kan lára àwọn leader wọn ní, "Ah, ẹ jẹ́ á wò ó, we are poor people ní Dubai o, we are desert people. Bàbá tó bí òun, donkey ló gùn tí tó fi kú o, donkey. Bàbá tó bí bàbá òun, donkey náà lòun náà kú. But today, òun gun car, ọmọ òun dẹ̀ ń gun car tó better ju tòun, pé trouble ti dé o. Tó bá jẹ́ bá ṣe fẹ́ ṣe nìyẹn, àwa Dubai á padà sí desert people wa, á padà sí donkey wa tó bá yá, torí epo yá tán dọ̀kan bí o tẹ̀ dẹ̀ tán, àti establish a tradition tí a ní máa fi lo owó epo yẹn ní dáadáa. Yeah. So àwọn leaders ló kù wá nísinsìnyí yẹn. Orúkọ ọ̀gbẹ́ni náà Maktoum.
Maktoum.
Maktoum, yeah, Maktoum. Àwọn yòókù leader wọn á ṣèpàdé pé òótọ́ ni o, poor people ni wọ́n ní gbòógì yìí o, desert people ni wọ́n o, a ní nǹkan kan o. Epo ìbáyìí wọ́n wá ní àlékò, ẹ̀jẹ̀ àlọ́ o, ẹ̀jẹ̀ àlọ́ ká fi build Country wa bó ṣe máa máa rí 1,000 years from now.
Ìlú.
Ká jókòó, ká plan ẹ̀. Wọ́n lè decide pé irú business wo la lè ṣe. Ànílẹ̀ àlè sọ pé agriculture. So àwọn nǹkan tá a lè ṣe ni one, finance, international financial business, pé ká dá báńkì sílẹ̀ tó lè transfer owó káàkiri ayé and so on. Another business a lè ṣe ni tourism.
Tourism.
And another business a lè ṣe ni real estate. Ká kọ́lé tó dáa táwọn èèyàn wá tó máa wá rà, tó máa ṣe and so on. Ká kọ́ hotel tó gbayì táwọn èèyàn fẹ́ wá lọ time bẹ́ẹ̀ and so on. That is all.
Nǹkan táwa lè ṣe nìyẹn o. Àwa ò lè sọ pé à ń lọ ṣoko, à ń lọ dá industry sílẹ̀. Lágbára irú wọn yẹn. Nǹkan tá a máa ṣe nìyẹn tó wá fi wá, tá a fi lè máa tọ́jú àwọn èèyàn wa. Kì í ṣe pé every politician á dolówó rárá o. It is for the people. Irú nǹkan tí ṣe bàbá wa ṣe Awólọ́wọ̀ fẹ́ ṣe ní 1979 nìyẹn tí wọ́n fi dá UPN sílẹ̀. Free education for all Nigerian children. High quality health service. Free health service for certain categories of Nigerian citizens.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa share ètò yìí. Ẹ bá wa share.
High quality highways, infrastructure, and so on and so forth. Àti ẹ̀bá débi pé bàbá wa kò. Ìgbà mìíràn tí n bá ń sọ̀rọ̀ bàbá ní gbogbo nǹkan tá a máa ń sọ níjọ́ wọ̀nyẹn, plan tí bàbá ní ká máa ṣe níjọ́ wọ̀nyẹn. Mo máa ń become emotional. It's not difficult for me to become emotional about it. A sọ débi wípé a máa ṣe what we call integrated rural development, which means we will make roads to every rural area all over Nigeria, in all parts of Nigeria. Two, we will establish schools in every rural community. Three, we will establish postal system for every rural community. We will even establish rural bank for every rural community. So that àwọn ọmọ tó bá lọ sí school ní rural community yẹn, wọn ò nídìí láti sá kúrò lé kán máa bọ̀ ní Ìbàdàn àbí Èkó àbí
Urban area.
Kaduna, urban areas. Ilé wọn á comfortable fún wọn. Then àwọn ló máa wá lo education wọn láti develop area yẹn, including its agriculture, whatever, whatever. That was the plan. But àwọn ọ̀gá wa tó jẹ́ àwọn ọ̀gá wa ní secret, àwọn British, wọn ò fẹ́. Wọn ò fẹ́. So àwọn náà sọ pé, "Ah, Yorùbá man lọ́básanjọ́ o, ẹ lè swear another Yorùbá man as ruler of Nigeria after Ọbásanjọ́ o." That is it. Wọ́n fi rí ìdí ẹ̀ election 1979. So bó ṣe jẹ́ nìyẹn. We are a different sort of people. A kì í ṣara Nàìjíríà. Kò yẹ ká ti kó wa mọ́ra láti bẹ̀rẹ̀. Aláàfin ló sọ. Aláàfin wa, bàbá wa Adéyẹmí, Lámídì Adéyẹmí. Ìjọ tí wọ́n pè mí pé kí n wá, pé bàbá professor, bàbá professor, ní àtẹ̀yìn ọmọ yín ní hall ńlá kan rẹpẹtẹ n'Ìbàdàn lánàá. Mo ń wo fọ́tò yín. Ẹlẹ́yìn wá self determination fún Yorùbá people, a fẹ́ ká kúrò Nàìjíríà. Òun ò believe pé òun máa rí irú ẹni àwọn tó máa sọrú ẹ̀ láyé òun kóun tó kúrò Nàìjíríà, kóun tó kúrò láyé. Òun ò believe. Now you are saying it. Àwọn ọmọ wọn gbogbo dẹ̀ báyìí lẹ́yìn à. Kò yẹ ká ti kó wa mọ́ Nàìjíríà láti bẹ̀rẹ̀. That's our father. Lámídì Adéyẹmí, Aláàfin of Ọ̀yọ́. Kò yẹ ká ti kó àwa Yorùbá mọ́ Nàìjíríà láti bẹ̀rẹ̀. That's the sentence from his communication with me. So that is it. We ought never to have been included in Nigeria. There's no reason for it. Because we were already a nation, we were already a people. Yeah, and a dẹ̀ ti la ọ̀nà wa ti clear.
Clear.
Gbàtí gbogbo àwọn other peoples in Africa ṣe ń sáfẹ́ education, àwa ti gbà á. A ti kọjá lọ, a ti ń produce university graduates by 1860. Yeah, the first newspaper published on the whole of the African continent was published in Abeokuta in 1859.
Abeokuta.
Yeah.
Lord Laswell.
Yes. So really, really, they diverted our course away from ọ̀nà tí Ọlọ́run fún wa. Wọ́n á gbé àwọn ní kinní kan tó jẹ́ Nàìjíríà. Nàìjíríà been bringing us down steadily. Ọ̀pọ̀lọpọ̀ náà àwọn èèyàn wa mọ̀, ṣùgbọ́n wọ́n rí nǹkan jẹ ń bẹ̀ díẹ̀díẹ̀. Bẹ́ẹ̀ ni tí poverty bá ti dé, kò sí ẹni tó bá fún yàn ní nǹkan díẹ̀díẹ̀ yẹn á sì tẹ̀lé.
Ọmọ àlè ní poverty.
Tẹ́lẹ̀ bá jẹ ojú máa tì.
Ọmọ àlè lébi.
Bẹ́ẹ̀ ni o.
So bó ṣe jẹ́ nìyẹn, congratulations.
Thank you, sir.
Congratulations.
Finally, before I go on the question of àwọn amòfin, wọ́n lè béèrè, can you state the legal backing of this? It's simple: international law section 1 and international law section 1 subsection 2 and international law section 3 gives you the international section 1 talks about the human right. Section 1 talks about equality before the law. Ibikíbi tí ọmọ ènìyàn bá wà, tí ọmọ ènìyàn míì so far tó bá ti jẹ́ ọmọ ènìyàn, ó lórí, ó lápá, ó lẹ́sẹ̀, tó ti jẹ́ ọmọ ènìyàn, you should respect the person. Now, section 2 talk about immunity, wípé ẹ fi ọ̀wọ̀ fún, tó bá jẹ́ ọmọ ènìyàn, ẹ fi ọ̀wọ̀ fún, ẹ fọ̀wọ̀ fúnra yín. Then section 3 talk about self-determination. Ó lẹ́tọ̀ọ́ láti sọ wípé ìlú báyìí ni mo jẹ́, àrórúkọ báyìí ni mo. So that's
And they will confirm it from the.
So coming out, knowing that Yoruba is in Nigeria or Southwest Nigeria, self-determination section 3 says you have the right to say, "I'm a Yoruba." That's all. Then
The declaration of
of your statutory declaration.
the right of indigenous people says that you have a right, not your self-determination, your right of self-determination is yours.
Yes.
Kò sẹ́ni kankan tó fún ẹ.
Tó Tó fún ẹ. Abínibí ni.
So kò sẹ́ni tó lè gbà á lọ́wọ́ ẹ.
Lọ́wọ́ ẹ. Abínibí ni, ó yàtọ̀ sí ability.
Two, and because of that right of self-determination, o lè decide the country bóyá o fẹ́ gbà ní country yà àbẹ́ o fẹ́ wà bẹ́ẹ̀ mọ́. It's already there.
As indigenous people.
Àwọn ìjọba wa náà fẹ́ máa lo agídí kan mi ò, I don't see Nigeria is bringing everybody down into poverty, into insecurity and so on.
It is uncivilization.
And yet, what you want to do is to keep all of us there.
There.
So,
For their own selfish interest.
Kò tí ẹ̀ bá selfish interest wọn mú, àwọn gan ò gbádùn, wọn ò mọ nǹkan tó ń ṣe.
They are just acting a script tí wọ́n mọ̀
Tí wọ́n mọ̀ mí nìyẹn.
Yeah.
Tinubu, there is a media yesterday. Tinubu is speaking in an international organization meeting that they go. Two representatives at his back remove their hair.
Yes, at Brazil.
Ah, wípé àwọn
Eh?
I saw it, sir.
ẹgbọ́n nǹkan tẹ́lẹ̀ sọ, wọ́n yọ kíní etí wọn.
Pé ní yóò sọ̀rọ̀ ẹ tó normal náà, wọ́n yọ níwájú kámẹ́rà láì.
What disrespect to
Ọ̀rọ̀ Nigeria has become an absurdity in the world.
Ayé àti tán.
Nigeria has become an absurdity in the world.
Thank you, sir. Thank you. Congratulations.
All right.
Yes, sir.
Congratulations. All right.
That's it. That's it. That's it. Get your own. That's it.
Èmi ti gba tèmi o. Wọ́n náà wá gba tiẹ̀ o. Ti gba gba tiẹ̀ o.
Come and get your own. Àwọn tó bá ti wà o. Come and get your own.
So that's it.
Fast, fast.
Ẹ ṣe gan ni láti.
Yes.
Ẹgbẹ́ sókè.
Okay.
Bàbá, bàbá máa tó ẹ̀dì.
Okay. Don't the
Okay, no.
It was written in Ahebaji Ogbe. Yeah, written in your English and Yoruba.
Yeah, what is called
Ahebaji Ogbe.
Oòduà alphabet.
Alphabet. Yeah, primitive Yoruba alphabet.
Bàbá ẹ ṣe
Is here. Nígbà tá a bá ní country wa tán, we will sit down and create that. Russia ní alphabet tiwọn.
Ṣé tí wọ́n bẹ́ẹ̀ ni?
Eh?
Bẹ́ẹ̀ ni. China ní tiwọn.
China náà ní tiwọn.
Yorùbá ní tiwa.
Àwa náà ní tiwa.
A máa kọ́.
Oh yes.
Wọ́n ti ń kọ́ wọn ní Benin bí. The government approve it, they are teaching in school already.
Eléyìí.
Yes. Àwọn ọmọ wọn ń kà.
Bẹ́ẹ̀.
Really?
Wọ́n wá ń ṣe graduation school yìí gan.
Eh?
Yes.
Bẹ́ẹ̀ ni mo mọ Yorùbá tí a ti sìn wá ṣe graduation lórí.
Èmi náà wà ní, mo wà ní school wọn tẹ́lẹ̀, mo jáde ni.
A padà síbẹ̀ o, ó lọ dé, ó lọ parí.
So you can be our teacher lecturer.
Kódà gbogbo kíní tí gbogbo wà nílé, mo kọ́ kódà.
Wọ́n yàn wá látọ̀ṣun State ìjọ ẹ̀ kó wá represent governor fún graduation yẹn.
Eh?
Yes. They all knew it.
Wow.
Bàbá, ẹ tọ̀nù.
No, we are We are an ancient people, an ancient civilization.
Thank you, Daddy. Turn the
And yeah.
Okay. And UNPO.
Èèyàn kan ló ń kó kẹ́lẹ́ kan wá gbòògbò láti Europe láti wá dayé wa rú. Àwa láàmì gbà àgbàrá olóhùn onílé wò.
Orílẹ̀-èdè ò ní gbà.
Thank you, sir.
Okay.
Ẹ ṣé gan dájú.
All right.
Ẹ ṣé gan.
A round of applause.
Mo dúpẹ́ o. All right.
Yeah, that's it. Okay.
Ah, ẹ ṣeun, a kí gbogbo
Okay, yeah.
gbogbo ọmọ Yorùbá pátápátá nílé lóko lájò. A kí wa pé a kú oríire ní. Mo mọ̀ pé oníkálukú ló ní ẹ̀bá message tèmi ń receive níbí. I can't be releasing the questions. Pé àwọn, I mean the answer ká máa dáhùn. Ẹlòmíì, nǹkan tá à ń ṣe gan kò tiẹ̀ ní mìbọ̀, kò wá mọ̀ pé ó dáa kéèyàn gbìyànjú ju kó má gbìyànjú lọ. Gbogbo ìyànjú tá a bá ń gbà, gbogbo ìgbésẹ̀ tá a bá ń gbé, ó máa máa pathway, ó dẹ̀ máa máa fún wa ní clarity on what to do next. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àṣeyọrí ti ìwé ìrìnnà yìí. Gbogbo ọmọ Yorùbá pátá, kì í ẹjọ́, ẹ bá wa ṣètò, ẹ bá wa pín. The Yorùbá,
Wọ́n ti pè ní passport.
This is the official inauguration of the official inauguration, launching and presentation and declaration of Yoruba Nation diplomatic passport.
Kódà gan.
So lágbára Ọlọ́run, a tún padà wá sórí ètò láti wá ṣe àwọn àlàyé eléyìí tún ó ṣe mọ̀ pé we have different types of passport. Ha, ìkànnú ẹ̀ ni, and tá a bá dẹ̀ rí bó ṣe ń lọ ń sàrí pé gbogbo àgbáyé náà ti ń ban Nàìjíríà from entering their country. So, but Ọlọ́run yọ ìran Yorùbá jáde kúrò nínú ẹ̀gbin àti ìdojúkọ tá à ń rí. So a kí gbogbo ọmọ Yorùbá àtúnpa gbogbo àwa tá à ń béèrè pé báwo la ṣe fẹ́ get ẹ. Ẹ má worry, a máa get ẹ. Ẹ já fọkàn wa balẹ̀, a máa get ẹ. There is no problem at all. So gbogbo ẹ̀ la máa ṣàlàyé, but ẹ má jà gbàgbé pé this is for ọmọ Yorùbá.
Àwọn ọmọ kú.
Ọmọ Yorùbá, and bọ́n ṣe máa dìsọ́wà pé ọmọ Yorùbá ló jẹ́, gbogbo ẹ̀ náà ló ti wà létò. Ojú òní ti wà. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa pray fún bàbá wa Prof Banji Akíntóyè àti gbogbo àwọn leader wa pátápátá.
Ẹ ṣé gan ni.
Àdélẹ̀ lè ní lágbára Ọlọ́run. A ò ní rí ètò ìjú báyìí lọ. It is done and dusted. God has done it for us. Ẹ wo àkókò tí kinní jáde sí ẹ, bọ́n ṣe ń ban location 419 tí ìran tá a bára wa, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ń gbé passport yìí jáde now. Yorùbá Nation kò ń ṣe pé no going back again. Yorùbá Nation is already here. It's already here. Not no going back again. It's already here. Àdẹ̀dẹ̀lẹ̀ lè rí lágbára Ọlọ́run. Arọ gbogbo apátápátá ká fọwọ́sowọ́pọ̀. Ẹ ṣé, ojú òní tiwa o. Àá tó máa update wa bó bá ṣe ń lọ. A kú ìsinmi òpin ọ̀sẹ̀ o. Ojú òní tiwa o. Ẹ já kún fàdúà. Yorùbá Nation ní ká máa gbàdúrà fún o. Aha. God bless you all in Jesus' name. Yonka, peace for Yorùbá Nation. Yonka, Almighty God is our power. Yonka, the Yoruba Christian Community Organization, Homeland and Diaspora. Ẹ já fọwọ́sowọ́pọ̀ o. Ẹ má jẹ́ ká máa gbé bíi ó ti yé wa. Ojú òní tì wá. God bless you all in Jesus' name. Ẹ ṣé, ó dàbọ̀. Bye. Mo kí Bra Yẹmí o Matthew, mo kí ìyá wa, brother wa Olúwaṣínà Tajudeen, Joseph, mo kí ìyá wa, mo kí Yẹmí Matthew, mo kí yín. Bàbá Akínládé Akíndìméjì, mo kí yín. Akínládé Akíndìméjì, akíyín. Gbogbo apáta la kí, gbogbo apáta la kí. Ojú òní tì wá lágbára Ọlọ́run. God bless you all. Ẹ jọ̀ọ́, ẹ bá wa minimize ohun yín yẹn, ẹ bá wa minimize ohun yín yẹn, Bishop. Ẹ aha. Ẹ ṣé púpọ̀, wá kí yín o. Táyé Àrẹ̀mú, A kí yín. Lámídé Ayọ̀bámi, a kí yín. Bàbá wa Kẹ́hìndé Adáraníjó, a kí yín. Julius Olówó Òkèrè, a kí yín. Prince Adé Johnson, a kí yín. Julius Olówó Òkèrè, Ìtùnú Ayọ̀, a kí yín. Ìtùnú Ayọ̀, a kí yín. Julius, a kí yín. Solomon Modinat, a kí yín. Ọbásanjọ́ Samuel, a kí yín. Solomon Modinat, a kí yín. Bàbá wa Olúwafẹ́mi Ẹ̀dáfẹ́mi, Pastor Olúwafẹ́mi Ẹ̀dáfẹ́mi, Ìyọ́nká Pro National Provost, a kí yín. God bless you, God bless you. Gbogbo àpáta la kí. Bàbá wa Mọ́tòṣọ́ Paul Ọlákúnlé, a kí yín. Josephine Modu Mẹ́dùpín, mo kí yín.
Mo kí gbogbo ọmọ Yorùbá nílé àti lókè òkun. Mo kí wa wípé a kú oríire. Ẹ̀yin ọmọ Yorùbá, mo ṣe.